Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wa. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Akéwùgbà Gold tún ti pariwo jáde báyìí o. Wọ́n ní wọ́n ti fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ wa o. Wọ́n lọ́gun fitafita o. Wọ́n ní àwọn people yìí fẹ́ fi ẹ̀sìn pín wa níyà. Wọ́n tètè pe ìjọba, wọ́n pe Ọọ̀ni of Ifẹ̀, Bàbá Ṣèyí Mákindé àti ọ̀gá ọlọ́pàá pé ẹ wá, àwọn people yẹn, tètè check wọn. Tẹ́ bá ti check wọn, ariwo tẹ́ ń pa lórí ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́ tí àwọn ọmọ yẹn wọ́n kó wọn wá, wọn tí ì rí wọn kó dì sí yín o. Wọ́n ní bí eré bí eré, ogun ẹ̀sìn wọ́n fi yẹn ń ta wa o. Wọ́n ní ká tètè dìde o. Ẹja àjọgbọ́ lẹ́nu Bàbá Akéwùgbà Gold. Kẹ́yìn náà kẹ́ máa fòpinion yìí sínú comment.
Nǹkan mẹ́rin ní Yorùbá ní mistake tí Yorùbá ti ṣe o. Tá a bá correct mẹ́rẹ̀ẹ̀rin, wàláhì, wọ́n lè gbalẹ̀ Yorùbá. Ta ló ní wọ́n lè gbalẹ̀ Yorùbá ní 21st century? Ẹ rí ní Amẹ́ríkà dánwò ní Venezuela ni. Ẹ gbọ́n tí Trump sọ ni, ó lóun ń rò ó là ń planning seriously láti sọ Venezuela di the 51st state of United States of America. Ẹ lọ Google news yẹn, wà bẹ́ẹ̀. Ó lóun ń rò pé òun ó annex ẹ̀, wọ́n sọ ti ara Amẹ́ríkà. Táwọn tí wọ́n lajú jù lágbàáyé bá lè ṣe yẹn, ta ló kù tí ò lè ṣe? Ẹ mọ̀ pé ariwo ni wọ́n fi túnra Yorùbá ká ní ọ̀dọ̀ yẹn empire ni. Wọ́n jagun wọnú ìlú yẹn gangan. Àwọn ìlú tí ń bẹ lọ́ndà rẹ̀ tó súnmọ́ àwọn ni wọ́n ń sọ dahoro one after another. Wọ́n ń pa àwọn èèyàn. Bó ṣe ń ṣẹlẹ̀ ń sìn náà ló ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Àwọn ìlú yẹn ń túká kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní gbogbo ẹni tí ń bẹ ní capital Old Ọ̀yọ́ fi sá lọ. Ẹnì kankan ò lé wọn. Ariwo wọn ò dé lẹ́ni, wọn ò dé lọ́la ló lé wọn. Nílẹ̀ Yorùbá lẹ́ni ẹ mú láti Kwara, ẹ mọ iye ìlú tó ti dahoro ni táwọn èèyàn ti sá jáde, tẹ́nìkan wà àwọn ìlú yẹn mọ́. Gbogbo oko tí wọ́n dá ti ṣègbè síbẹ̀, gbogbo nǹkan dúkìá wọn, wọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀, wọ́n gbẹ̀mí ara wọn sá. Tí wọn náà bá ń bẹ níbì kan níbi tí Nàìjíríà bá dé yìí, tó o bá ti mọ̀ pé mi rẹ òde, tètè kúrò ńbẹ̀. Má fọ̀rọ̀ rẹ mọ́ Ọlọ́run. Ẹgbẹ̀rún Yàsín kọ́ ló kà, ẹgbẹ̀rún Bíbélì ọ̀ràn, ẹgbẹ̀rún òkà ọ̀ràn, anything lórí eléyìí tí ń bẹ́lẹ̀, ẹgbẹ̀rún gbàdí ọ̀ràn o. Gbogbo àwọn tí ń jáde, tí ń lọ pé kínní, ẹ̀yin aláyé, ẹ bá wọn dáhùn padà, kán dáwọn ọmọ yẹn padà. Àwọn ọmọ náà wàá dàtà àti rí àwọn dà. And wake up to reality. Ọ̀rọ̀ ẹ̀sìn is our major problem lórílẹ̀‐èdè. Nǹkan mẹ́rin ni wọ́n fi lè gbàjọba lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Nǹkan mẹ́rin ni. Àkọ́kọ́, nǹkan tó lè mú wọn tètè ríjọba gbà tí mo sọ débẹ̀, nǹkan mẹ́rin ni o. Àkọ́kọ́ nínú nǹkan mẹ́rin yẹn lọ́rọ̀ ẹ̀sìn. Níjọ́ tí wọ́n bá ṣetán láti gbàjọba lọ́wọ́ Nàìjíríà, lọ́wọ́ ilẹ̀ Yorùbá in particular, tí wọ́n bá rọ́wọ́ lù, tá a bá tètè takò ọ̀rọ̀ àwọn radical ideology yìí, àwọn onísọkúsọ, onísọkúsọ jáde lẹ́nu, onísọkúsọ abẹnú bí ẹnu asín tí wọ́n kúnná ọ̀rọ̀ ẹ̀sìn yìí, àwọn ìṣẹ̀ríà ní apá, Ìsìláàmù ní apá, tí ó dẹ̀ rí inú family rẹ̀ tí ń dá ti ṣe mọ̀ ọ̀ràn kọ́ fàjáde kú ní kápá. Tá a bá tètè stop wọn, níjọ́ tí wàhálà yìí bá lọ dé, á rí inú àwọn èèyàn yìí tí ó sọ pé innamal mu'minuna ikhwa, ọmọ ìyá wa ni wọ́n nú ẹ̀sìn. Tí Saudi ò aláwọ̀ ọmọ ìyá nú ẹ̀sìn lórí ọ, tí ò extend ẹ̀ lórí dé Qatar, kò extend ẹ̀ dé Iran, kò extend ẹ̀ dé Syria, pé ọmọ ìyá nú ẹ̀sìn rárá, nkàlùkọ́ mójútó lu ẹ̀, ìlú tiẹ̀ yàtọ̀, ìlú tèmi yàtọ̀. Tá a bá sẹ̀sìn, nkàlùkọ́ sẹ̀sìn, ìwà àtọ́nà lẹ́jọ́ lẹ́jọ́. Ó lọ́rọ̀ Saudi. Ẹ̀yin dé Nàìjíríà, ẹ mẹ̀sìn ju àwọn tó lẹ̀sìn gan lọ. Bàbá tètè tákù rẹ̀, kíran Yorùbá ká tètè bẹ̀rẹ̀ campaign lórí pé ọ̀kan náà ni wá, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Christian, ó bá jẹ́ traditionalist, ẹ̀sìn láàní dàpọ̀, ọmọ ìyá ni ẹjẹ́ àjọ dìde. Ìjà yìí ṣe ìjà Ọ̀yọ́ State nìkan. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin alága kanṣu, kílẹ̀ ń wò? Bàbá wa Aláàfin, ẹ dìde. Gbogbo ọba, pàápàá jùlọ bàbá wa Onírìṣà tí gọ́ọ̀mẹ̀ntì sì recognize as head for now, ẹ dìde lórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀. Ẹ dìde, ẹ pariwo, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ kán pààrọ̀ Yorùbá run. Ọ̀rọ̀ religious yìí, tá a bá tètè múra, wàláyé, olè ilé ní ògbé ní ògbé olè ta wọlé. Àwọn tí ideology wọn jọra wọn, wọn jọ ṣiṣẹ́ pọ̀. Àfi ká tètè bẹ̀rẹ̀ sí pariwo mọ́ gbogbo alá ideology pé rárá, ọ̀kan nìran Yorùbá ò lè pín wa, odidi ni wa, ò lè pín wa. Níjọ́ tí wọ́n ti ń pariwo eléyìí, sẹ́ẹ̀rí kílẹ̀ Haúsá ó pinra wọn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn ni? Tí ò sí Christian níbẹ̀ ni? Tí ò sí àwọn traditionalist níbẹ̀ ni? Odidi ni ẹ wà, odidi ni wọ́n wà. Bí àwọn tí wọ́n jẹ́ bandit ṣe ń ṣe wàhálà tó yìí, àwọn tí wọ́n ń gbè wọ́n níjà nínú àwọn tí wọ́n bẹ, tí wọ́n jẹ́ olórí wọn sì wà, tí wọn ò sì gbójú pamọ́ pé yes, àwa la ni wọ́n. Ṣẹ́gun méjì náà wọ́n rí ni ẹ ntí ò jẹ́ kán rí gùn mí gbé sẹ́ẹ̀ mọ̀ pé àwọn kan bẹ lẹ́yìn ẹ̀.
Àwọn kan wà tán jọ ń ṣiṣẹ́ pọ̀ lórí pé àwa la làwọn eléyìí. Ìran Yorùbá, ẹ̀jẹ̀ àrònú. Number two, tá a bá correct ẹ̀ kíákíá, òun lọ́rọ̀ oúnjẹ o. Níjọ́ Gowon fẹ́ gba ìjọba fi Biafra tó fẹ́ wín ní ogun, ní tó ṣe ni pé ó stop oúnjẹ tí ń lọ sí ilẹ̀ Biafra. Gbogbo ibi tí wọ́n ti ń kó jẹ wọbẹ̀ ló stop. Àti gbà yẹn lọmọ Ìgbò ti gbọ́n, wọn fi sí àgbẹ̀sẹ̀rẹ̀ mọ́. Tógun bá lọ dé nísìn nílẹ̀ Yorùbá, wàláì, tí wọ́n bá stop oúnjẹ tí ń ti ilẹ̀ Haúsá wọlé Yorùbá, àwa lábẹ̀ wọn kẹ́yìn. Àtolówó ilẹ̀ Haúsá, àtolóṣèlú wọn, gbogbo wọn ni wọ́n dáko. Kò sí ẹni ó bá jẹ́ ọmọ ilẹ̀ Haúsá tí ò lóko màálùú, tí ò lóko nǹkan ọ̀gbìn, wọn kákẹ́ èèyàn gidi. Nílẹ̀ Yorùbá, tálíkà ní ń dáko. Tálíkà mélòó ní tó wá kù lóko? Oúnjẹ mélòó là ń produce? Iṣu tá ń jẹ jù, iṣu Àbújá ni, iṣu Niger State ni. Ẹ̀wà tá ń jẹ jù, àti ilẹ̀ Haúsá ní ti ń wá. Ìrẹsì lókà, ètí ilẹ̀ Haúsá ní ti ń wá, tó pọ̀ rẹpẹtẹ, ilẹ̀ Haúsá ni. Tòmẹ́tò, tàtàṣé, màálù, màálù mélòó la nílẹ̀ Yorùbá tí ó tó wá jẹ? Ok, kẹ́tì ẹ̀ block ẹjọ́ kan pé ọ̀dà àwa náà kó ń jẹ lọ́ọ̀sàlẹ̀ mọ́. Ẹ wo fìtínà tá a kù sí. Ẹ wọ̀wọ́ gbà tí tòmẹ́tò wọn wá láti bẹ̀ tí wọn ọ̀rọ̀ náà gbé kọjá. Ẹ lọ bí àwọn obìnrin pé fìtínà tí wọ́n ń rí lórí ọ̀rọ̀ ata àti tòmẹ́tò kì í ṣe wàhálà kékeré. Ẹlẹ́ẹ̀kejì, ó ń lọ́rọ̀ oúnjẹ. Bó o ní iṣẹ́ àgbẹ̀ wa ó ṣe rice padà nílẹ̀ Yorùbá, tí ó jẹ́ pé olóṣèlú tá a bá dìbò fún á béèrè pé ń bolóko rẹ̀ wà, how many thousands of acres ló fi dáko, màálù mélòó ló ń prepare? Ẹni ọba prepare ń tá jẹ ńlọfẹ́ future wa. Lẹ́yìn oúnjẹ ló tó kankan yòókù. Àwọn tí wọn lówó lọ́wọ́ dáko, oko mélòó ń tálíkà ó dà? Ẹ lọ wo oko irrigation nílẹ̀ Haúsá, ọlọ rẹrẹrẹrẹ ni. Ìran Ìgbò náà ò dẹ̀ fi oko ṣeré mọ́ láti gbà tó ti ṣẹlẹ̀ sí wọn láti gbà Biafra. Ìyẹn jẹ́ point number two. Ẹlẹ́ẹ̀kẹta, ìran Yorùbá nìkan ni ò ní nǹkan ìjà ogun jọjà bá dé. Àwọn wọn lókè ọya ẹ̀ kí ń wo íńtánẹ̀tì ni kẹ́ẹ̀rẹ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n mú AK bígbà tí wọ́n mú pẹ́ẹ̀nì tó ń kálukú. Àwọn obìnrin wọn gan, wọ́n rìn tí AK tí AK ni lórí íńtánẹ̀tì, ẹ̀ kí ń rí wọn ni. Èyí tí ń bẹ lọ́wọ́ àwọn bandit nìkan níjọ́ wàhálà bá dé, fìtínà ni. Tí wọ́n bá ń ka iye èèyàn tó pọ̀ jù nínú military Nàìjíríà, ìran náà ti ní wọ́n jàǹbá wà. Àwọn ni wọ́n mọ future, wọ́n dẹ̀ tètè prepare fún future. Àwọn ni wọ́n pọ̀ jù. Mélòó ni Yorùbá tí ń bẹ nínú military? Ìran Yorùbá, níjọ́ wo làá náà fẹ́ tètè lo opportunity yìí ká mọ̀ bá ṣe pọ̀ nínú military? Níbo láàlò? Ẹ lọ wọlé Ìgbò, àwọn ọmọ Niger Delta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wọn digbí níjọ́ ogun bá dé. Àwọn tí Kánò náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ iye instrument tí ń bẹ lọ́wọ́ wọn ni. Ta ní instrument gidi ń bẹ lọ́wọ́ ẹ̀ nínú Yorùbá? Èmi ò ní ká lọ gbà in a wrong way, in a lawful way. Bákan làwọn tí wọ́n ní náà ṣe ní ìjọba ń fáwọn kan ní license. Bó o láṣẹ defend ara wa? Amákìnrin Yorùbá ọmọ pariwo ẹ dira o, ó dira níwájú AK. Wàláhì, yọjà ẹ kélekèle ni. Ó dira níwájú missile, orí rẹ̀ ó fòdé Kàlàbà, ẹsẹ̀ rẹ̀ ó fòdé Sókótó níwájú ballistic missile. Ṣé ló ti dira? Kí lẹ̀ fi ń dira? Kí ló dé tẹ̀ yí báyé ṣe ń yí? Dúró kama yẹ dúró dáàrú má lam yẹ dúró kama yẹ dúró dáàrú àdáàrú yẹ dúró àlè. Ẹ yí bí gbà ṣe ń yí. Ẹni tí ò bá yí bí gbà ṣe ń yí, ó ń tàn wọn ò bá gbà lọ. Number four tí ìran Yorùbá gbọ́dọ̀ tètè correct: àánú àṣejù lórí àlejò àti fààyè gbà wọn àlejò jù. Ó dáa ká balance pẹ̀lú àlejò bẹ́ẹ̀ tí gbogbo ohun tó jẹ́ monument wa ló ti tán sọ́wọ́ àwọn àlejò. Ìdajì Èkó làwọn àlejò ti rà tán. Ẹ lọ mú láti Dúmọ̀tà kẹ́ fi dé Lẹ́kí. Kódà Tinubu, ẹ mú lọ tẹ́ fi dé Dúmọ̀tà, ẹ mú lọ Lẹ́kí, ẹ mú lọ Sájà. Yorùbá mélòó ló nílẹ̀ ńbẹ̀? Ọmọ Ìgbò ti ra gbogbo ẹ̀. Ẹ padà ságége, ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Níjọba yálẹ̀ mọ̀ yìí pé ìran Haúsá ló la Gègé, kì í ṣe ìran Yorùbá. Mélòó ni Yorùbá? Ẹ lọ wo gbogbo tó jẹ́ economic nerve ní gbogbo capital city nílẹ̀ Yorùbá. Ẹ lọ mú tìlú Ìbàdàn, ẹ lọ mú láti Lebanon Street, ẹ mọ wo táwọn ọmọ Ìgbò tí wọ́n ti rà pa kabẹ̀. Ẹ lọ mú Táíwò Road nílọrin, ẹ lọ wo tí wọ́n ti rà kabẹ̀. Ẹ lọ mú gbogbo state kọ̀ọ̀kan. Ẹ wá padà sí ẹ̀yìn ìlú, ibi tó jẹ́ border, kẹ́ ẹ lọ wòye Fúlàní tó ti settle síbẹ̀. Wọ́n ti mú yín ní gbòòrò, wọ́n ti mú yín ní border. Ibo ló kù tẹ́ sàgbà níjọ́ wàhálà bá dé? Àfi kí Yorùbá tètè correct nǹkan yìí mẹ́rẹ̀ẹ̀rin yìí. Tá a bá tètè correct ẹ̀, kò sí tí ò possible. Kò ní làákàyè ó dìde ni. Kò sí nǹkan tí ò possible láyé. Amẹ́ríkà tá a lọ lajú jù ni wọ́n ń dán wò yẹn o. Ọlọ́run kó ṣàánú ìran Yorùbá ni o.